Kalẹ̀, ẹ kú ọjọ́ 2, kú ọjọ́ 3. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo abiyamọ ní ilẹ̀ Yorùbá. Ẹ kú ìfẹ́. Ẹ rí mi bí ọjọ́ bíi 2 bíi 3, ẹ̀ ń béèrè. Ẹlòmíì máa pè mí, "Bàbá Èkìtì, àgbúrò yín, àárí yín lórí social media." Ẹ ṣe gan. Iṣẹ́ tẹ́ ẹ gbéra wa náà làwa ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìrìnkèrindò Bàbá Èkìtì, àwọn míì ń wà tá a lè gbé síta, àwọn míì wà tá a lè gbé síta torí àwọn ẹni bíbá yìí náà ni. Ẹ lákọ̀ọ́kọ́ náà, mo kí yín lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa tó ṣe é fi yangàn, bàbá alálùbáríkà. Mo kí yín lórúkọ bàbá yẹn, bàbá Professor Stephen Adébánjí àbí Akíntóyè, bàbá dáadáa. Mo kí yín lórúkọ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá àwọn ààrẹ ilẹ̀ Yorùbá land, Ìbà Sunday Ìgbòho Òòṣà, the ààrẹ jagunmólú of gbogbo Yorùbá land, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó dúró dúró pé ìran Yorùbá ò gbọdọ̀ parun. Mo kí yín lórúkọ wọn. Mo kí yín lórúkọ gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá pátápátá, lọ́mọdé, lágbà, lókùnrin. Ẹ̀yin ìyá wa, èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà, ẹ jèrè, ẹ tún béèrè jẹ̀kọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí wípé àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fòyín ru, yóò dára fún yín, ojú ò ní tì yín. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, àìmọ̀ dí abájọ ló fọ́ wọn lórí, ló yí wọn lórí, kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Ẹ ti rí àkọlé ọ̀rọ̀ mi. Mo ní èsì ọ̀rọ̀ fún Wálé Àlí, ó ń bọ̀ lọ́nà, kò tí ì dé, ṣùgbọ́n mo fẹ́ fi eléyìí mú ọmọ Yorùbá gbáradì ni. Lákọ̀ọ́kọ́ náà, ká rán wọn létí, kí ló kọ Wálé Àlí pẹ̀lú bàbá Akíntóyè? Kí ni àjọṣepapọ̀ tó ń bẹ láàrin ológbò àtèkúté ilé? Kí ló àjọṣepapọ̀ tó ń bẹ láàrin ẹni tó gbé ìmọ́lẹ̀ dání àtẹni tó gbé òkùnkùn dání? Kí ni àjọṣepapọ̀ tó ń bẹ láàrin olóríire àtẹni tó jẹ́ pé orí burúkú ló ti yàn wá látòdì ọ̀run? Kí ni àjọṣepapọ̀ tó wà láàrin ẹni tó ń kójọ àtẹni tó ń túká? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbàgbé the Wálé Àlí, the Onítìrís, the Ìjìnlẹ̀ and co tí gbẹ̀dú náà ti join wọn. They believe that wọ́n ti gba orílẹ̀-èdè wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n gba orílẹ̀-èdè àti ìnáwó Nàìjíríà o. Wọ́n ti gba orílẹ̀-èdè wọn láti bí ọdún iṣẹ́ láṣìá ni wọ́n ní yes. Ó ti lé lóṣù 2 báyìí o tó ti kéde o tí ìjọba délé wọn ti wọlé. Nàìjíríà sì ń gbá wa ń kò lórí. Wọ́n ti kéde orílẹ̀-èdè wọn láti April, àbí bẹ́ẹ̀ kọ́? We are now July. Today is July 7, July 4. A ṣì ń ra a bag of rice ní ₦87,000. Nàìjíríà sì ń dictate fún Yorùbá. Ta ló purọ́? Ta ní parọ́? Ẹ̀yin ọmọ Dry Nation dà? Àrọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Dry Nation dà? Níbo ládélé yín wà? Níbo ni ìyá yín Dúpẹ́ Onítìírọ́ wà? Wálé Àlì, kí ló kàn ẹ́ pẹ̀lú bàbá Akíntóyè pé lẹ́tà tí bàbá Akíntóyè kọ ó ti expire? Ẹ̀ẹ́dẹ̀ fi tiyín ṣe tiyín. Bàbá Akíntóyè àti olóyè Chief Sunday Ìgbòho Òòṣà, the ààrẹ Jagunmólú of Yorùbá land, wọn àti sọ wípé àti gba orílẹ̀-èdè wa, a máa gbà ní. Dàlú dàpọ̀ tẹ́ ẹ kó wọlé, tọ́lọ́run ti yọ èpò kúrò nínú àlìkámà. Ẹ̀ẹ́dẹ̀ bí tiyín rántí yín.
Ẹ jẹ́ kí bàbá Akíntóyè ó ṣe tiẹ̀, kẹ́yìn náà ó ṣe títí yín, kọ́mọ Yorùbá wá mẹ́ni tí ń ṣe òun àtẹni tó fẹ́ gba òun. Wálé Àlì, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀. Eégún aláré mi tí dé. Ẹ̀yin ọmọ Dry Nation, àwọn tó wà ní Agodi Ìbàdàn láti on 12 tẹ́ẹ̀tì rán wọn níṣẹ́ dé tòrútòrú, wọn àti ìjáde ẹ̀ rí yẹn sọ. Ṣé P12 lẹ́rán wọn? Yes, ẹ̀ rí yẹn sọ. Ọ̀rọ̀ bàbá Akíntóyè ló máa ya ọ̀pọ̀lọpọ̀ yín wèrè. Ọ̀rọ̀ bàbá Akíntóyè, irun ewu tó ń bẹ lórí bàbá yẹn, ó máa mú kí ọ̀pọ̀lọpọ̀ yín ó sán wọgbó lọ. Ẹ̀yin lẹ parọ́ fọmọ Yorùbá pé ẹ ti gbé orílẹ̀-èdè. Ẹ̀yin lẹ parọ́ mọ́ fọmọ Yorùbá pé Democratic Republic of Yorùbá. Àwa sì máa gba orílẹ̀-èdè wa ní genuine one tí gbogbo àgbáyé máa mọ̀ pé lóòótọ́ lódodo, ìran Yorùbá ti bọ́ kò nínú ìgbèkùn, pé lóòótọ́ àti lódodo, ìran Yorùbá ò sí lábẹ́ ẹnikẹ́ni mọ́. Kí ló dé tẹ̀ ń parọ́ tẹ̀ ẹ̀yàn? Wálé Àlì, it is a pity. Ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ wà ní London ooo, mo rántí orí bàbá wa kan lẹ́kìtì mi báyìí. Ọ̀ní ọ̀ní bá lábẹ́rẹ́ ajá kẹ́yìn mi, ajá kì mọ́ ní súlé, ọtí yan dìgbò lúgi. Ọ̀ní bá lábẹ́rẹ́ ajá o kẹ́yìn mi, ajá kì mọ́ ní súlé, ọtí yan dìgbò lúgi. Ìyá mi èṣù bí ìyá arówó ló yóò dára fún yín. Àgbàrá ìbò kòtò eré ayé yín ò ní fò yín rú. Ẹ̀yin ará London, kí ló dé? Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin nìkan ní pẹlẹmọpẹlẹmọ yẹ ń rọmọ lórí? London ni David Hamilton wà tó ṣe mọ̀nàmọ́ná. London ní Gbẹ̀dúwà tí ń larí mọ́lẹ̀ káàkiri. London náà ní Wálé Àlílà ló wà tí wọ́n fi ṣe yín ni. Kí ló dé tẹ̀bí wá fẹ́ dúró nídúró ọ̀tá ìran Yorùbá? Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti gba orílẹ̀-èdè yín ní Wálé Àlí Ìjìnlẹ̀? Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti gba orílẹ̀-èdè yín ni? Orin kan tó ní Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́. Kí ló dé tẹ̀yin ọmọ Dry Nation tẹ́ ẹ̀ gbọ́ tara yín? Ẹ̀yin tó jẹ́ pé ògo ọjọ́ ọ̀la Yorùbá lẹ̀ ń rán lọ sẹ́wọ̀n, ẹ̀yin tó jẹ́ pé ògo ọjọ́ ọ̀la Yorùbá lẹ̀ ń lù pa lójijì, abẹ́ ti gbàgbé ni ikú ọmọ bọ̀tá ò kò ṣe lẹ́yìn yìí. Ẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Bọ́mọ bọ̀tá ṣe jáde láyé, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Dúpẹ́ Onítìrí lọ́wọ́ ń bẹ̀, Ìjìnlẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Bí Sáyídì ọmọ bọ̀tá ṣe jáde láyé, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Wálé Alí gan lọ́wọ́ ń bẹ̀, Ayọ̀ Brown lọ́wọ́ ń bẹ̀. Bí Sáyídì ọmọ bọ̀tá ṣe dolóògbé, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Ẹ̀yin paná ògo ọjọ́ ọ̀la Yorùbá ni. We want the new nation, standard nation, strong nation, not jẹ̀kúrẹ́dú like dry nation tẹ́ ẹ̀ ń pariwo pé ẹ̀yin gbà. Bàbá mi Kẹ́ni Olúwọlé Jọ́sí, yóò dára fún yín. Alhaji Lukman, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Agbára ìfokòtò ìrì ayé yín ò ní fò yín lu. Wálé Àlí, mo sì ń bọ̀ fún ẹ̀yin tí ì dé. It is a pity. Ẹ̀ bẹ́ẹ̀ náà ni Yorùbá ní pé ìwà ọmọ ní mọ́mọ́ jókìgbẹ́. Ìwà ọmọ tọmọ bá wù síta la máa fi mọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. It show that you are an authentic, original ọmọ àlè of Àwórì land. Wálé Àlè ni o. Tí bàbá bá kọ lẹ́tà, mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí pé not everybody that have opportunity to travel out ló ní sense, ló ní kíni n tẹ́ pè ní sense.
Àwọn míín wà tó jẹ́ pé wọn ò ní ìlú wọn tẹ́wà, wọn ò dé Èkó rí, wọn ò dé Ìbàdàn rí. Ọpọlọ ń bẹ lórí wọn, wọ́n mọ ètò. Tí bàbá bá kọ lẹ́tà, kí ló kẹ́? How do you know that the letter has expired? A máa gbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀, a máa pète pa wọ́n. Ǹgbà tẹ́ ẹ̀ ti mọ ọ̀nà àbáyọ mọ́, èyí náà ló mú kí gbẹ̀dú ó kẹ́yìn síta tó ní àgbọ́pá àgbọ́po. Àwọn bàbá yẹn ti gbọ́n jù yín lọ. Àṣírí ìrìn àjò wọn, wọn ò fi wọ̀nyí mọ́, wọn ò jẹ́ kẹ́ ẹ dà wọ́n lágbódànù. Ẹ̀yin Dry Nation, how market, mo sọ fún yín pé ẹ máa gbẹkú ni o, èpè kọ́ o, torí orúkọ tó bá dára lènìyàn máa ń rò pé mi ò rẹ́ni tó bí ọmọ ẹ̀ rí tó ní ìwọ ọmọ olórí burúkú ló máa jẹ́, ìwọ ọmọ ìbànújẹ́ ló máa jẹ́. Gbẹ́nìyàn bá kẹ́nìyàn wá wọra ẹ̀kọ́ lóhun òun lára yín náà láti rí ìrìkúri. Gbẹ̀dúwòrà ẹ̀ títí títí ó lóhun wèrè nation. Ìyá yín Dúpẹ́ Onítìrí náà tún jáde síta, ó lóhun dry nation. Wọ́n á máa gbẹni, wọ́n á máa gbẹni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kọ orúkọ búburú. You that still follow them, I pity you. Nàìjíríà sì ń gbá wa níkò alágùn lọ́rùn. Èèyàn kan tó wá fẹ́ pe orúkọ burúkú, orúkọ Nàìjíríà tó kógun bá wa sì fẹ́ bọ́nú ẹ̀. Ènìyàn kan tó wá pera ní dry nation, ẹ̀ tó wá ń tẹ̀lé wọn lẹ́yìn. Wálé Àlì, wàá lò fẹ́ tó báyìí. Mo ti sọ fún pé gbogbo yín pátápátá, wọ́n mọ̀ kí oríkì yín délé ni. Ẹ̀yin 419 ó lè, ẹ̀yin tí London ò gbè, tí London ò gbè yín. Ẹni bá ti rí àwọ̀ yín ló ti máa mọ̀ pé ìlú tẹ́ ẹ wọ̀ ò gbè yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní Nàìjíríà, wọ́n better yín times 100. One of my in-law, ó wà nílé báyìí, ẹ ti bá yí ẹ̀jẹ̀. One of my in-law ṣe ló ń kanra bí ajá ilé èkú. One of my in-law ṣe ló ń kanra bí adití tí ò gbọ́ràn. Àbí ẹ mọ̀ pé adití àti akálòlò ó. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, yìí fi bú yín. Àtòdí ṣe ló ń kanra. Wọ́n ti gba àwọn dry nation. Wọ́n ti àṣé owó àná mi wà lára owó tẹ́ ẹ fi lọ ná aṣọ ikú fáwọn ọmọ ọlọ́mọ. Ẹ̀kọ́ ọmọ títí yín sábẹ́, ẹ̀ ń rán àwọn ọmọ ògo ọjọ́ ọ̀la Yorùbá, ẹ̀ ń rán wọn lẹ́wọ̀n. Ìwọ wá sọ wípé lẹ́tà bàbá tí ó ti expire. Wálé Àlì, ò ní jèrè àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rán ògo ọjọ́ ọ̀la lẹ́wọ̀n, tẹ́ ẹ̀ rán wọn níṣẹ́ dé tòrútòrú, ẹ̀ ní jèrè. Ẹni tí bàbá ẹ wá ní ọ̀rọ̀ Yorùbá Nation kan, òun ò dá sí mọ́, òun ò dá sí mọ́. Ńgbà tó dẹ̀ pé mo fẹ́ bàbá ẹ̀ sáà, ibi tẹ́ ń lọ yẹ kò sọ́nà mẹ́ẹ̀. Ó ní, "Can you give me evidence?" This woman ò ní pépà kankan lọ́wọ́, toilet roll lásán kò sí lọ́wọ́ Dúpẹ́ Onítìrí sà. Ká má wàá sọ pé document. Kò ní access sí president Benin Republic, ká má wàá sọ pé president America. Ó ní, "Don't say that again. He have everything, he have everything to defend the Yorùbá." Minister, don't forget, nígbà tó ṣe rí ẹ̀ ṣe occupation àbí reclamation, occupation, tó bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé, "Where is your evidence?" Àwọn yẹn ni ó wà lọ́wọ́ ìyá wọn. Mo ní sà, they call them, wọ́n pe Black Lion, Black Gold, olórí burúkú ọmọ ìran kéèyàn tí ò mọ́lé bàbá, tí ò mọ́lé ìyá, kò wọ́n àgbékọ́ wọn. Ó ní, "No, that is not enough evidence." Mo ní, "Sir, do you remember the Amúlùdù FM?" Àwọn tó kó ń gbà yẹn lọ́hùn, bàbá Akíntóyè àti Sunday Ìgbòho ló padà lọ gbà wọ́n lẹ̀ o. This woman and Black Gold, ìjìnlẹ̀, wọn yọjú síta o. Ó ní, "That is not evidence. He have everything and he have ambassador that represent her in the United Nations." Ìyẹn Stephen Fatade.
Adàgbàjẹ́rà àfù ọmọ ọmọ tó yí Ọlọ́run. Ṣé àwọn ṣé ìtìjú ti wá kúrò nílẹ̀ Yorùbá ni? Let us say the reality. Ṣe báwọn bàbá yẹn, bàbá ṣèbí bàbá yẹn ní ọmọ, káwọn ọmọ ẹ̀ sọ pé, "Bàbá, irú pálapàla wo lẹ̀ ń jó sílùú àpàlà yìí?" Ó ní, "Don't say that again. He have everything, he have everything." Ọlọ́run, ilé ẹyọ kan tó nílé Èkìtì bíbẹ̀, Ọlọ́run ló ní kó má gbé lẹ̀ ní ìbápòfo gbogbo ìrìn àjò nílùú òyìnbó pm ẹ̀ẹ̀mẹyẹ ilé tọ́wọ́ ń bàdàn. Àwọn tabẹ́kúta wọ́n fi ṣe iṣó inú ẹ̀kú ni, wọ́n lè dáwọ́, wọ́n lè sọ̀rọ̀ sókè ní. Àwọn tó ń do ó ti di iṣó inú ẹ̀kú because every state náà ti ní pé àwọn ti ní, wọ́n ti gbalé àwọn ọ̀rẹ́ wọn tó fẹ́ fi ṣe secretariat. Mo ní, "Sir, this woman," mo ní, "Sir, ẹ má bínú sir, tí àwa tá a wà lé ò bá tiẹ̀ ní orí ọ̀fẹ́ to see this woman, ẹ̀yin tẹ́ ẹ wà l'abroad, ó yẹ ká ẹ lè rí." Ó ní, "No, no, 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 it did not mean that is the way we is working. So tó bá rí wa, we will be disturbing her. I will allow him. Ó máa ń bá wa sọ̀rọ̀ lórí phone. We join Zoom meeting, we do this." Ah, sir, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àná mi o. Ó ti lẹ́yìn, ó ti lẹ́yìn, ọ̀rọ̀ àná ti lẹ́yìn. Ẹ má jà fi gbogbo ẹnu pé kí wọ́n má bàa gbọmọ lọ́wọ́ mi. Mo ti ní gbogbo yín bójọ́mọ ìyá mi ni màá tẹ̀ sí lójú ṣàràṣàrà. Ó fa ₦10 million, ₦10 million. Àgbàlagbà ní ẹ wá ní kí irú Dúpẹ́ o, irú èèyàn bẹ́ẹ̀ kó rúure kó sọ́ọ́re. Àìmọye those woman tán fólẹ̀ iṣẹ́ tó ti fún tó ṣe nínú òtútù, tó ṣe nígbà tó wọ̀ àti ẹlòmíà ní iṣẹ́ 16 hours, ẹlòmíà ní iṣẹ́ 80 hours. Ìyẹn ni pé tó bá ti lọ láti lílé láàárọ̀, bóyá ọjọ́ kẹta ló tún máa padà wọlé. Ó wá kó náà lè dó nílé nílé pé tá a bá lọ sájò, ká fi lé ká fi ṣe ìsinmi. Dúpẹ́ Onítìrí tí kò síṣọ́ lọ, wọ́n wó wèrè dànù. Majority of them, wọn ò fojú rí, wọn ò fojú rí Dúpẹ́ Onítìrí sójú, and they believe in irọ́ tó pa fún wọn. They believe in irọ́ tó pa fún wọn. Where is ìjọba Adélé? Ntẹ́ tó sọ ní sí ni pé second coming, second coming of Adélé, second coming of Adélé, second coming of Adélé. Ẹ̀ẹ́dẹ̀já bíra wa léèrè pé the first coming of Adélé, oore wo ló ṣe fún ìran Yorùbá? Bàbá mi Kóìkì, yóò dáa fún yín. Àgbàrá yìí fòkòtò rí ayé yín ò ní fò yín ru jàre. The first coming of Adélé, kí la mú bọ̀? Dry nation. Where is their office today? Mo sọ fún àná mi gbà yẹn lọ, ó ní, "No, no, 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 sir, ẹ jẹ́rìí báyìí, ẹ jẹ́rìí báyìí, sir." Mo ní, "I hope you did never give them money." Ó ní, "No, no, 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 no." But náà ó ti wà Nàìjíríà, ajá ilé èkú ni, ó kára ju èṣù lọ. Àwọn ọmọ wa ń sá fún pé kí ló ń ṣe daddy, daddy ìlú òyìnbó, tí daddy ìlú òyìnbó ò ṣe báyìí. Kò wá mọ̀ pé àwa kan ti mọ̀ pé Dúpẹ́ Onítìrí tí ó ti fọ́ kù mọ̀ lórí. It's better for them to come back to say no to Dúpẹ́ Onítìrí. So Wale Ali, you are among of them, and I thank God for one of the jẹ́ǹsìbòyẹ jẹ́ǹsìbòyẹ. Ọ̀rọ̀ yìí ń bọ̀ lórí ẹ̀jẹ̀ ń bò ó. Bá mi sọ̀rọ̀, orí ló kó yọ, òun náà bá bọ́ sí tàkúté. Orí ló bá mi ṣe, ìbá ṣe pé nìyàn àti rújú tipẹ́ ní. I don't know. Yorùbá agbọ́tẹ́lẹ̀, ṣé ìyà tó ń jẹ wá ló dẹ̀ wá kó wa lọ́pọlọ lọ ni? Moreover, ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí tó kó lọ́pọlọ lọ, ìlú òyìnbó lẹ́wà tó pọ̀. Mo lè fi gbogbo ẹnu sọ pé Dúpẹ́ Onítìrí ò léèyàn lé. Àwọn tó ń ha 20,000 sí ló fún Èkìtì. Ẹni bá jẹ́ ti Dúpẹ́ Onítìrí, kó jáde síta, máa lu tiẹ̀ ta.
Máa lu tiẹ̀ bígbà tó bá lu aṣọ òfì láyé láyé jọ̀wọ́n àná. Wọ́n léèyàn lé ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó yẹn náà ní Dúpẹ́ ní tètè gba obìnrin yẹn ó lé ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọn iṣẹ́. Ṣé kí n sọ wípé àìmọ̀kànmọ̀kàn ti kó bírè wọn lọ ni? Wọ́n ní Ìgbòho sọ wípé kọkùnrin rédíò kóbìnrin pa kẹjọ ṣáà ti máa lọ ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn, nígbà tí Yorùbá bá bẹ́ tó bá bẹ́ ẹ sọ, tó ń bẹ́ ẹ sọ tó gbọ́, tó ń bẹ́ ẹ sọ tó gbọ́, wọ́n ní ẹ̀fílẹ̀ àá kọkùnrin rédíò kóbìnrin rédíò àníkéjò má ti lọ ni ẹ̀jẹ̀ olóṣè. Ṣèbí Dúpẹ́ ní tìrí tí kò ń dé dry nation. Wálé Àlì, ọmọ àlè Àwórì, ẹ̀yin aláyé bíbàjẹ́, ẹ̀yin ẹni bí ẹ̀yin iṣẹ́ tí àwọn kan tẹ́jọ wà nínú òtútù lọ́hùn tó ṣe, ẹ̀yin wá ń dà sínú kòtò, ẹ̀yin dẹ̀ wá rò pé ẹ̀yin máa jèrè. Kò possible. Bàbá Akíntóyè stand for the Yorùbá race, including the olóyè Sunday ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà, ààrẹ Jagunmólú of Yorùbá land, ààrẹ Jagunmólú, bàbá àwọn ààrẹ. If anybody call himself ààrẹ in Yorùbá land, Ìgbòho ni bàbá wọn. Ibà tó ju ibà lọ, the Bashorun of Yorùbá land. Àwọn tó dúró nìyẹn. Yorùbá ní ẹni bá gbani nígbà tó gun fẹ́ kó ni lọ, akọ iṣẹ́ ló ṣe. Yorùbá náà ló tún sọ pé yiniyini kẹ́ni ó ṣe mí. Orí ọ̀fẹ́ wo, àǹfààní wo lè rí gbà nínú irọ́? Mo sọ program yẹn lọ́hùn, mo ní tó gbẹ̀yìn Abíọ́lá máa gbẹ̀yìn gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́lẹ̀ ọmọ Yorùbá ò ní rògbòlò, àtẹ̀yìn OPC tẹ́ sọ pé ìjọ kan tí n bá pàdé bàbá Èkìtì yẹ, èmi àtẹnìkan pàdé ilé epo lẹ́ni o, bọ̀m̀bọ̀n làgùtàn wò ní bí òru bí òru ní ṣaláṣọ dúdú. Mo kọ́ súnmọ́ mi káwọn èèyàn ó bò ó, ara ń kan ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ parọ́ tàn wọ́n, ẹ̀yin tẹ́ bà wọ́n láyé jẹ́, ẹ̀yin tẹ́ rí irọ́ tẹ́ ń pè lóòótọ́, tẹ́ ń pè lóòótọ́ fún wọn, ẹ̀yin tẹ́ rí igbó lẹ̀ tẹ́ sọ fún wọn pé ọ̀nà rèé. Lójú ayé yín, a bag of rice is now ₦87,000. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè tí Ọlọ́run gbé ìran Yorùbá pé ó tó àkókò láti mú ìran Yorùbá kúrò, tẹ́ ń da Yorùbá lágbónú. Mo sọ fún yín, gbogbo yín bẹ́ẹ̀ pẹ́kú bẹ́ẹ̀ pọ́gbọ̀n kẹ́ pọ́gbọ̀rún, ohun tó gbẹ̀yìn Abíọ́lá ló máa gbẹ̀yìn gbogbo yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé Yorùbá ò ní rí ògo ẹ̀ lò, ohun tó gbẹ̀yìn Abíọ́lá òun ló máa gbẹ̀yìn ọ̀tá Yorùbá o, òun ló máa gbẹ̀yìn gbogbo yín. The Abiola surrender himself to the enemy of Yorùbá to destroy the Yoruba race. Kí ni ìgbẹ̀yìn ẹ̀? Ẹ pọ̀. One of a man that's supposed to be called a great lawyer in Yoruba land, Richard Akinjide, ó kú tògótògó ni. He stand as the enemy of Yorùbá. Tẹ́ bá dé pé wọ́n ní kó tó ṣèkà, rántí ikú Èṣe Bàṣọ̀run Gáà ni. Kẹ́ ẹ tó ṣe nǹkan kan fún ìran Yorùbá, ẹ̀dá ẹ fẹ́ ṣe Yorùbá lóore ní, ẹ̀dá ẹ fẹ́ ṣe Yorùbá níkà ni, kẹ́ ẹ kọ́kọ́ flashback: ohun tí mo fẹ́ ṣe yìí, kí ló ṣẹlẹ̀ báwọn tó ṣe lánàá? Ohun tí mo fẹ́ ṣe yìí, kí ló ṣẹlẹ̀ báwọn tó ṣe lánàá? Tẹ́ ẹ bá ní àròjinlẹ̀, ẹ ní má máa ṣèṣekúṣe. Ẹ pọ̀ tẹ́ máa kú kó òjijì. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ìran Yorùbá ò ní bọ́ nínú ìgbèkùn. I have opportunity to meet a policeman again today. Àwa jọ ń sọ̀rọ̀. Ah, ó lóun ti lọ dá oko, òun gbé ẹ̀gẹ́ lọ rẹpẹtẹ, ẹ̀gẹ́ kásá ráàkì tẹ́lẹ̀ wà nínú iṣẹ́ ọlọ́pàá yìí mà ti le gan. Ó ní ọlọ́pàá fún ara ẹ̀ ní ra bàtà, Ọlọ́pàá ní raṣọ fún ara ẹ̀, ọlọ́pàá ní ṣe dis, ọlọ́pàá ní ṣe. Mo ní ìtàṣe ó yẹ kó rí bẹ́ẹ̀, ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Àná ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe pariwo "One Nigeria, one Nigeria." Ohun tó gbẹ̀yìn Abíọ́lá ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ́ bá ń pariwo "One Nigeria" ní ìkórìtà tá a wà yìí. Nígbà tí mo rí gẹ́ì eléyín katakata tó pè ní Yínká TNT tó sọ pé ebi pa àwọn èèyàn, ebi pa àwọn èèyàn, ǹgbà tá a sọ ẹni wèrè ni wá pé tá a máa jẹ là ń wá. Mo mọ iye tí mo send sáwọn òbí mi lé náà tàǹtìrì ẹ̀ ni mo send ẹ̀ tí ì rí kankan. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ parọ́, tẹ́ ẹ tẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ wọ́n lọ́wọ́, ohun tó gbẹ̀yìn Abíọ́lá ló máa gbẹ̀yìn gbogbo yín. Ìdíje o, mo ti sọ pé ojú ọ̀rọ̀ yín ò gbójú bọ̀rọ̀. Àwọn bàbá wa ìgbàanì ní ẹni bá ti ní pé kéènìyàn mọ̀ ṣe rere, wàá tètè wá títí wàá tètè wá sí ìrìn àjò ẹsẹ̀ ẹni. Ẹ màmá parọ́ fún ọmọ Yorùbá ni, torí pé ìfẹ́ tara yín nìkan ló wà lọ́kàn yín. Majority of you, ẹ campaign, ẹ campaign láti ti ìran Yorùbá sínú ìgbèkùn. Nígbà tí Tinubu ti wà lórí oyè yìí, it's more than 8,000 of Yorùbá tí Fúlàní ti pa. After the Dúpẹ́ Onítìrí declare the dry nation, tó ní ká máa jubilate ní congratulation, new nation, dry nation, jubilation, ó lè yẹ ọmọ Yorùbá tí Fúlàní ti pa. Ó lè yẹ ọmọ Yorùbá. Àbá mi Fọlọ́runṣọ́ Ìyàndá, àgbàrá ìfokòtò ilé ayé yóò ní fòyín lu. Under the umbrella of Bola Ahmed Tinubu, ó lè yẹ, ó ní eye ọmọ Yorùbá tí Fúlàní ti pa. Ẹgbọ́n náà, Yorùbá ṣe fi ṣe wá ni kábàárí ògolo kí ni ẹja bira wa léèrè? Ṣé the number of senators we have in Yorùbá land ẹ jẹ́ papọ̀ pẹ̀lú the number of House of Rep, the State Assembly, the commissioner, the ambassador, PA and every political appointment in Yorùbá land? Ṣé population wọn tó ti wá ní? Wọ́n dẹ̀ ń kó wa wọnú ìgbèkùn lọ. The debt of Nigeria is now 121 trillion. Ẹ wá dẹ̀ ṣe ń pariwo wọ́n Nàìjíríà. Ṣé wọ́n fi ṣe yín ni? Àwọn tó dẹ̀ ń kó yín wọgbó, wọ́n dẹ̀ ń kó yín wọgbó lọ. Ẹ wá ń tẹ̀lé àwọn olùṣọ́, àwọn atọ́nà sínú igbó tẹ́ ẹ ò rí rí. Ẹ wá ń fòrú somebody like Wálé Àlí kó máa sọ̀rọ̀ kẹ́ máa tẹ̀lé. It is a shame for the Yorùbá race. Kí orú Wálé Àlí bá lè máa sọ̀rọ̀ kẹ́ máa tẹ̀lé lẹ́yìn. Ẹ rí wípé lọ́dọ̀ tó wà ògbé ni ìrínisí. Yorùbá ní bílé sọ bílé ò bá san, ó ní àwọ̀ láti ń wò. Ẹ rí ni ọmọ Yorùbá jáwé kọ. Mo máa sọ, they have nothing to offer us. The only thing that Dúpẹ́ Onítìrí want to offer us is dry nation. Ó fẹ́ kí gbogbo wa máa gbẹ kú. Ọlọ́run ò dẹ̀ sọ pé ká gbẹ, ó fẹ́ kí gbogbo wa máa gbẹ kú. Ẹ wake up, Yorùbá, ẹ já wake up. Àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n ní ẹ̀kọ́ ti ṣojú mímu. Wọ́n ní tí a bá máa yàgbẹ́, tí ìgbẹ́ bá ń yá, tí ìgbẹ́ bá ń gbọ̀n yàn, tó bá ti bẹ̀rẹ̀ lójijì ní fùrọ̀ là. Tó bá dé ìkóríta àti iṣu, fùrọ̀ máa là. It is àrùn ojú now that everybody must know that Dúpẹ́ Onítìrí is a fake. Wálé Àlí is a fake. Bàbá mi, mo yin Olúwa ẹkútú yìí, àgbàrá ìfokòtò eré ayé yìí ò ní fóyin rùsà. Ìjìnlẹ̀ fake. They have nothing to offer us. Níjẹ́rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ síta lẹ́ni lẹ́tà tí bàbá Akíntóyè kan kìnìkan Ìgbòho nígbà tí wo mọ̀ dí abájọ ni. Ṣé ẹ mọ̀ pé láyé ìjọ àná, Tó bá jẹ́ pé ẹ̀yin ń gba research bí àwa kan ṣe ń gba, tí bàbá Akíntóyè bá sọ̀rọ̀ lénìí, tó bá dọ̀là, Dúpẹ́ Onítìrí máa jáde síta. Ohun tí bàbá sọ yẹ, á bẹ̀rẹ̀ sí gbégbèsè. Tó bá jẹ́ pé Ìgbòho ló sọ̀rọ̀ lénìí, tó bá máa tọ́ ọ̀tún la máa jáde síta. Nígbà tí wo ò wá rí ọ̀nà, tí wo ò rí ọ̀nà àbáyọ láti gbọ́ ọ̀rọ̀ àwọn bàbá yẹn mọ́, tá a gbẹ̀bùrú yọ sáwọn ọlọ́tẹ̀, tá a gbẹ̀bùrú yọ sáwọn ọlọ́tẹ̀ nọ́mbà tutukutu, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n pọ̀ tá máa kúkú oró ní ilẹ̀ Yorùbá. Èpè kọ́. Bí ènìyàn ṣe máa ṣe ọjọ́ alẹ́, bó ṣe fẹ́ kọjú alẹ́ òun orí, ọwọ́ ara ẹ̀ fún ara ẹ̀ fún ara ẹni lènìyàn máa fi ń fà á. Ẹ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ti tèmi, tẹ́nìyàn kan bá pera ẹ̀ ní dry nation, tẹ́ bá tẹ̀lé, tẹ́ bá lọ gbẹ̀kú, ẹ̀yin fún ara yín lẹ fà á o. Bí èèyàn kan bá pera ẹ̀ ní dry nation, tẹ́ bá tẹ̀lé lẹ́yìn, ẹ̀yin lẹ fà fún ara yín o. Tẹ́ bá wo last show tí mo ṣe last, Ọlọ́run máa pọ́n Yorùbá lé o. Ẹ wo cucumber nígbà tí mo máa débi cucumber yẹn ní àná, ìmórí kan bẹ̀, ó tóbi, kíní sísanra ẹ̀ ó tóbi tó ike yìí, tó wá gùn dáadáa. Àwọn ata ẹ̀ onísà, ó ní lẹ́nu four plot of land ló fi ṣe gbogbo tó ṣe yẹ o. Ó ní kò sí ẹgbẹ́ tó gba salary tó lè bá àforí kan rí, tó lè bá àforí gbá rí. Mo ní kí ló dé tẹ́ kúkú lọ dá oko kó pọ̀ rẹpẹtẹ, ká máa kó lọ sí Èkó, máa kó lọ sí Ìbàdàn, from Ìbàdàn tó ìlú òyìnbó? Ó ní àwọn Fúlàní ló lé òun kò lóko. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, beginning of this year ni o. Tí Dúpẹ́ Onítìrí dẹ̀ sọ fún yín pé òun ti gba orílẹ̀-èdè yìí, tí Dúpẹ́ Onítìrí sọ fún yín pé Adélé, tí Dúpẹ́ Onítìrí sọ fún yín pé second coming of Adélé, the first coming of Adélé, oore wo ló ti fọ́mọ Yorùbá? Ṣé ó yẹ kí Déwálé Àlí lẹ́nu ọ̀rọ̀? Òjò pa bàtà pa jẹmọjẹmọ etí ẹ̀. Èmi àtẹ̀yìn ló yẹ kájọ papọ̀. Ńlọ mi tó ti gba over ₦10 million lọ́wọ́ ẹ̀, tó ń kanra bí ajá ilé ìkúnlé. Àwọn family tó yẹ kó gbádùn ẹ̀, wọn ò lè gbádùn ẹ̀ mọ́, wọn ò lè súnmọ́. Ìyàwó kò gbádùn wọn mọ́. Wọ́n ní ìyàwó á sọ pé wọ́n yìí sùn lọ́wọ́, kí lẹ fẹ́? Ìyàwó lókùn tó wọ́n attend sáwọn èèyàn pé mi sọ fún wọn, àwọn ni wọn ò gbọ́. Mo sọ fún yín, ẹni tó gbalẹ̀ rẹ̀ lábẹ́òkúta tó fẹ́ wálé, òun àtọkọ ẹ̀ fẹ́ wálé, kò jẹ́ kò fẹ́ kọ́kọ́ ó mọ̀ pé òun ti sọlé sókè. Àìmọye àwọn tó ti gbowó lọ́wọ́ wọn, 10 million. Ìgbà tó sọ wípé ká ẹ̀yà Yorùbá lówó níjọ́ wọn àná, mo jáde síta, mo pariwo, Dúpẹ́ Onítìrí fẹ́ gbá yín ni o, ẹ má yá lówó bí àbọ̀ Yorùbá, Yorùbá ò rán Dúpẹ́ Onítìrí lówó o, wọn ránṣẹ́ ẹlẹ́nu wa rùn. Mo pariwo sí fún yín, mo ní he want to become a billionaire under the umbrella of MKO Abiola. F9 ló bá jáde ńbẹ̀. Òṣì wá di púpọ̀ sínú ayé ẹ̀ ni. Ó tún lọ sílé ọba kan. Àwọn aráàlú yẹn ti bẹ̀mí pé kí má dárúkọ ẹ̀ mọ́, pé kí ìjọ tó lọ́lọ́run, pé embarrassment ló jẹ́ fún wọn. F9 ló bá ó sáwọnú OPC ngbà tí ò rí owó àwọn yẹ kó dàrin wọn rú. Mo ní òun ló wá sáàrin yín yìí o. Wọ́n ní irọ́ ní he have document, ó ní green, ṣé green passport náà gbé àbí kíni? Ó ti gbá wọn o, ó ti gbá wọn. Oní 10 million, oní 5 million, oní 6 million, bó ṣe gbà lọ́wọ́ wọn jọ lọ nìyẹn. $1 million, ẹ ṣírò ẹ̀ sówó Nàìjíríà, ìlú ló máa jẹ́ over 900 million. Ẹni tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ rí sójú, mẹsáyà tẹ́ ẹ̀ rí, mẹsáyà tẹ́ ẹ̀ rí tí ń fọ orúkọ Jésù ló ná mi, Ọlọ́run ló ná mi, Ọlọ́run tó ní òkè, Ọlọ́run tó ní ìsàlẹ̀, ó wá sọ yín di mùmú, ó sọ yín di mùmú sílé. That is why that somebody like Wale Ali, dìndìnrìn gọ̀ǹgọ̀sù òdìdàrẹ́, lè jáde síta kó máa sọ rubbish.
Ọ̀rọ̀ tó ń sọ síta, ẹ já padà lẹ́yìn wọn. They have nothing to offer us. Àwa tá a wà lé ní mo ní bá sọ̀rọ̀. They have nothing to offer us. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àtẹ̀yin àbúrò, ẹ̀gbọ́n tẹ́ ẹ wà nínú òyìnbó tí ayúnlé ti ń yún yín, tẹ́ ẹ sì wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, ó ń gbé yín ní gógó ni o. They have nothing to offer us. Wọ́n lé èèyàn lé. Ẹni tó bá jẹ́ èèyàn wọn ní Ondo State, kó jáde síta. Ẹni tó bá jẹ́ èèyàn wọn ní Èkìtì, ní Kwara, ní Kogi, ní Ọ̀ṣun, ní Ògùn, ní Ọ̀yọ́, kó jáde síta bí àwa ṣe rìn káàkiri. I belong to Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn èèyàn tẹ̀tí wá tún fi kórúkọ mi báyìí, Bàbá Èkìtì, Ìgbòho, Ìgbòho Èkìtì. Èmi àwọn àtọ pé last born Ìgbòho lèmi. Wọ́n bí wọn dá, wọ́n bí wọn dá. Aṣọ aláṣọ lọ̀gá ń lò làwọn fẹ́ fi ṣe, ṣùgbọ́n ọ̀gá títí wọ́n ti gbẹ́ṣọ wọn pamọ́, agbáṣọ pamọ́. Ṣé rí àṣírí yín ò ní tú sọ́wọ́ ọ̀tá yín. Tí àṣírí yín bá tú sọ́wọ́ ọ̀tá yín, àti dìde alágbára, àti rọ́nà lọ alágbára. Tí àṣírí ènìyàn bá tú sọ́wọ́ ọ̀tá, yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jẹ̀jẹ̀ ìrírí ni. Tí àṣírí ènìyàn bá tú sọ́wọ́ ọ̀tá, á máa fa ẹni lé ọwọ́ ọ̀tá ẹni lọ́wọ́ ni. Ńgbà táwọn wọn mọ̀nà tí bàbá Akíntóyè ń gbà mọ́ wọn mọ̀ tó lè sọ bí ọ̀rọ̀ Kóìkí Media ní kí Nigeria before Nigeria kill you. Operation tá a wà nìyẹn. Those people are saying that in one Nigeria ní, one Nigeria ní, one Nigeria ní, one nation ní, one nation ní. Àwọn náà ti ń jẹ̀ka àbámọ̀ lọ́wọ́ àtàwọn èmi ló kàn under the umbrella of Bola Ahmed Tinubu, the Fulani still kill Yorùbá race. Mo ń gbọ́ documentary kan lénìí. Kò síbi tí o lè bá wà tó lè bá ṣèjọba ń bì kan, owó ò lè pé, àlàáfíà ò lè wọ̀lú. Akpabio wọ́n ní ó ní $669 billion ní account kan lamẹ́ríkà. $69 billion. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ mathematics bó ṣe ń ṣe owó, ẹṣẹ́ owó Nàìjíríà, kẹ́kọ̀ọ́ iye tó bá jẹ́ sórí comment. $69 billion lọ́wọ́ lọ́dọ̀ ọwọ́ èèyàn kan ní o. Àmì iye tó wà lọ́wọ́ Fáyẹmí títí wa lẹ́kìtì mi báyìí o, kábàárà sọ ti Fáyọ̀ṣe. And you are still saying one Nigeria, one Nigeria. Ìwọ ò dẹ̀ rí ẹ̀ bàjẹ́. You are still saying one Nigeria, one Nigeria. Ó kàwé, ó rí ṣẹ́ṣe. Di mo ń sọ pé èèyàn kan lẹ́nìí, mo ní ṣàṣà ilé lẹ máa dé nílẹ̀ Yorùbá lẹ́nìí. Yusuf Taibat, ṣé Taibat tí mo mọ̀ ni? Ṣàṣà ilé lẹ máa dé nílẹ̀ Yorùbá lẹ́nìí tí ẹ̀ní bá graduate méjì ọ mẹ́ta tí ò níṣẹ́ lọ́wọ́. Ṣàṣà ilé lẹ máa wà lẹ máa dé nílẹ̀ Yorùbá lẹ́nìí tí ò ní sí graduate tó jẹ́ pé bàbá àti ìyá ló ń bọ̀. Bátìrì ti fẹ́ kú, tí n bá lórí ọ̀fẹ́ máa padà wá. Wálé Àlè, ìjà wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin ọmọ àlè Àwórì, but bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ìran Yorùbá ń tẹ̀síwájú. We are going. God bless you.